Kásì ọmọdé jòjò ètò ẹ̀.
Bọ̀sọ́pọ̀gànrín ṣódúdú ní tàbọ̀ funfun, àtọ̀sán àtalẹ́ mo sọ pé bákan náà ni èmi ò mójú mọ́ ọmọdé bíi pé má dẹ̀wà má lẹ́. Mo ṣorin fún yàn nínú gospel, mo ṣorin fún yàn nínú fuji, Yínká Ayéfẹ́lẹ́ ní pé èlé ń jóná. So gbogbo àwọn tí wàá kó nínú ilé wá yá, èèyàn kan wá rántí pé ah, ọ̀gá ṣì wà nínú ilé.
Ọ̀rọ̀ ẹ̀ bó ṣe dùn ló ń kọ́ ni lọ́gbọ́n tó ayé ń fẹ́.
Ẹnìkan la tún wà pẹ̀lú ẹ̀ lórí ètò Aláǹgẹ̀rẹ̀ lónìí. Wọ́n ní ìpèníjà ojú, ṣùgbọ́n Ọlọ́run fún wọn lẹ́bùn tó pọ̀.
Mo ní bẹ́ẹ̀ ò mẹ́rin, ẹ ò gbóhùn erin, bẹ́ẹ̀ ò mọ̀ sà, ẹ ò jiyọ̀ lọ́bẹ̀, bẹ́ẹ̀ mọ̀ mi ṣe bẹ́ẹ̀ gbóhùn ẹnu mi. Èmi lolúṣọlá ayítáyé ń sọ o, ọba fọ́jú ni mi, ayé tí mọ̀ nísìnyí. Èmi náà dúpẹ́ fọ́bọ Ọlọ́run pé mo tún wà láàyè, mo mà dúpẹ́ fọlọ́run pé mo dẹ̀ tún wà láàyè. Orí ọ̀fẹ́ tó fún mi ṣòun lèmi dé bá. Ee, mo lẹ́ni bẹ́rin látẹ̀, ìyẹn ò mọ iye rin, ẹni bẹ́ fọ̀n lábàtà, ìyẹn ò mọ iye fọ̀n, ẹni bẹ́rin látẹ̀ kò mọ iye rin, ẹni bẹ́ fọ̀n lábàtà kò mọ iye fọ̀n, ṣéwúrẹ́ lé kò mọ iye ọdẹ, àgùntàn lé kò mọ iye ọdẹ, ẹni jogún ẹ̀wù kò mọ ìdàndógó, èèyàn tó jogún aṣọ kò mọ ìdàndógó. Mo ní àgbàdà ògbóná ìgbàdo ta kó ta, ṣàgbàdà ògbóná ìgbàdo ta, tó bá lè dógún kó dógún, bó lè dìjà kó dìjà, bó lè dógún kó dógún, bó lè dìjà kó dìjà. Ẹ ránṣẹ́ pé Olùkòyí o, Olúṣọlá olórin. Ẹ ránṣẹ́ pé Olùkòyí, Olúṣọlá olórin. Ẹ ránṣẹ́ pé Olùkòyí, Olúṣọlá olórin, olórin.
Irú orin wo ni ká sọ pé nǹkan báyìí?
Ah, láti ilẹ̀ wá, fújì ni mo fi bẹ̀rẹ̀. Fújì yẹn náà ó yìí ń tẹ̀síwájú, bó tẹ̀ tilẹ̀ jẹ́ pé a tún fi ń yin Ọlọ́run, nítorí pé ohun gbogbo Ọlọ́run nìkan ló mọ̀ ń pa ẹ̀. Ìyá mi ò kọrin rí, bàbá mi ò kọrin rí. Mo kàn dúpẹ́ pé Ọlọ́run fún mi lẹ́bùn yẹn láti ọ̀run wá ni.
Ládùúgbò wo lẹ ti bẹ̀rẹ̀ iṣẹ́ fújì tiyín?
Mo bẹ̀rẹ̀ iṣẹ́ fújì ní Owódé Ẹ̀gbá ní Ọbáfẹ́mi Local Government.
Ọdún wo nìyẹn?
Tí ilẹ̀ ta sí díẹ̀, because tí bá rántí ní time ìgbà tí mo bẹ̀rẹ̀, tí bá rí àwọn olórin kan, tí mo ń gbọ́ àwọn olórin kan, mo máa wò pé àwọn ilé àjọ bẹ̀rẹ̀ nígbà kan náà ni. Tí mo mọ̀ pé mo lè sọ pé generation mi gbà yẹn tí mo bá wọn tí tajọ́ ń pọ̀ káàkiri, ó bẹ̀rẹ̀ láti ọ̀dọ̀ àwọn bíi Adéolú, Jẹ̀lílì Àdìsá, àwọn Mọ̀rúfù Onírú àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ tí mo tẹ̀lé rántí orúkọ wọn tán.
Ṣé bọ́n ṣe bí yín nì?
Wọn ò bí mi báyìí sà. Mo pẹ́ ọmọ ọdún kan ni mo ní ìpèníjà ojú yìí.
Kí ló ń sọ pé ó fà á?
Gẹ́gẹ́ bí nǹkan tí mo gbọ́jú bá, àwọn náà lè sọ pé nǹkan báyìí ló ṣẹlẹ̀ pàtó.
Ṣé àwọn iléèwé wo lẹ lọ?
Mi ò lóore ọ̀fẹ́ láti lọ sí iléèwé rárá, mi ò lóore ọ̀fẹ́ láti lọ sí iléèwé.
Ah, kí ló dé?
Ẹ ṣe mọ̀, láti kékeré mi, mi ò fi bẹ́ẹ̀ fara mọ́ àwọn òbí mi, àti pé àwọn òbí mi gan believe pé ìgbà tí mo ti ríran pé bóyá mi ò lè jẹ́ nǹkan kan, kò yá wọn náà rárá.
Ọ̀dọ̀ ta lẹ wá gbé ń kékeré?
Ìgbà tí mo wà ní kékeré, mo gbọ́dọ̀ grandpa mi fúngbà díẹ̀. Ẹ̀ lówó dẹ̀ gbà yẹn sà.
So láti bẹ̀ wá ń kọ́?
Ìgbà tí mo ti bẹ̀rẹ̀ sí ní lùlù, mo ti bẹ̀rẹ̀ sí ní bọ́ta láti máa yí sùn máwọn èèyàn, máa sùn lọ́dọ̀ àwọn ọ̀rẹ́ mi, kájọ máa káàkiri ní gbogbo ìgbà yẹn. Mo fi ìlù bẹ̀rẹ̀ láti lẹ́yìn ọ̀gá mi yẹn wà ní Owódé Ẹ̀gbá, à ń pè ní Olúwọlé Àlàó, Fújì lecturer. Ah, ṣe mọ̀ pé Ọlọ́run ò kì í ṣe nǹkan tiẹ̀ kó má fàyọ pẹ́ sí i. Ó rọrùn fún yàn kọ́lọ́run tọ́lọ́run bá ti fún yàn, Ọlọ́run ti fún yàn náà nìyẹn bàbá. Ó kọ́ lọ́dọ̀ èèyàn kankan o. Mo kàn dúpẹ́ pé mo kàn ṣáà bára mi pé mo ṣáà ń lù. Kí n bẹ̀rẹ̀ báyìí, kí n tó wá sówódé Ẹ̀gbá, mo ti kọ́kọ́ gbé Agége, ẹ̀ Agége ló bí mi sí. Bọ̀ nítorí ẹ̀ bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni, ọmọ Owódé Ẹ̀gbá ni mí, ṣùgbọ́n Agége ni bàbá mi bí mi sí, ní Oníwáyà Street, Daniel number 3, níwájú First Square. So nígbà yẹn, bàbá yẹn à ń pọ̀ wọ́n ní Kòkòrò, bàbá Kúdí. Àwọn yẹn wọ́n máa bẹ̀rẹ̀ sí ní ṣe practice nígbà yẹn. So a máa lọ dúró sí wọn, a máa gbọ́ gbogbo bó ṣe ń kọrin, bó ṣe ń ṣe gbogbo ẹ̀. So ìgbà yẹn wọ́n máa lé wa, a máa ní kí là ń wá. Àti ìgbà yẹn mo ti ní lọ́kàn pé ah, mo fẹ́ lùlù.
Mo fẹ́ lùlù bọ̀, gbogbo ìgbà yẹn kò sórí ọ̀fẹ́. Bọ̀gbà tí mo wá dé owó dé, tí mo wá rí ọ̀gá mi Olúwọlé tí wọ́n ń ṣe ẹ̀, tí wọ́n ṣà ń lùlù, èmi náà wáyé sí mo wọn pa, èmi náà mọ kíní iṣẹ́ kémi náà ṣe. Láti gbẹ̀yẹn bọ́ ẹgbẹ́ omele fún mi nìyẹn pé kémi náà máa lo omele ẹ̀. Láti gbé omele ni pé mo jẹ́ èèyàn kan tó yẹ pé tí ọ̀gá mi ò bá ti níṣẹ́, àwọn èèyàn máa wá pè mí láti Abẹ́òkúta mi báyìí, wọ́n máa wá pè mí kí n lọ lùlù fún lórí oríṣiríṣi èyí o, bí àwọn Sunday Ọ̀pákà, bí àwọn Àkànmú Mọ́mọ́nì Sunshine, bí àwọn ẹ̀gbọ́n yẹn ti kú sí Sẹ̀mí Etí. Tí gbogbo gbà yẹn tí bá ti wá wà pẹ̀lú àwọn yẹn, màá máa fẹnu kọrin, màá máa fẹnu kọrin. Ọjọ́ kan náà lọ́ máa ṣàwò mi ṣíṣú pé, "Ah, ìwọ iná ò lè ṣe báyìí." Ó wá di pé tó bá ti kọrin tán, tó bá dájí, wọ́n máa gbé máìkì fún mi pé kémi náà kí n kọrin. Ẹ ọlábímọ yẹn máa ń ṣe ẹ mọ̀ lójú àwọn èèyàn tí ṣe máa ń kọrin, lọ́ máa ń sọ fún mi pé àwọn náà lè kọrin. Ọjọ́ kan ni mo rántí pé a lọ play ní Lùgùn lọ́dún yẹn. Ìyẹn ọ̀gá mi yẹn ló play Ìlúgùn Òkòsà, a lọ play lọ́dún yẹn. So ọ̀gá mi yẹn wá play, ó dà pé party yẹn ṣáà, party yẹn rí bákan bákan dájí. Bẹ́ẹ̀ gbọ́n ṣe wò pé ọ̀gbẹ́ni wọn náà gba máìkì kó kọrin jọ. Sí bí ṣe wá kọrin yẹn, àwọn èèyàn tó wá wà pẹ̀lú ọ̀gá mi wọ́n wá like mi pé, ah, ẹni yìí, ìwọ náà lè máa kọrin. Bóyá di pé èmi náà bẹ̀rẹ̀ sí ní ṣe jump nìyẹn. Owó díẹ̀ gbà mo ti kọ́ bẹ̀rẹ̀, à ń pè bẹ̀rẹ̀ ní Ṣógo ẹ̀. Mo yẹ sọ́lẹ̀ kan, kì í ṣe pé ó rọrùn, ṣùgbọ́n ohun gbogbo ló ṣeé ṣe fún Ọlọ́run láti ṣe. Àṣà ń yí mọ́ gbà yẹn náà, à ń yí mọ́. Mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Láti kékeré mi, mi ò jẹ́ ọ̀kan tó yẹ pé ó ń tojú bọ ẹ mọ̀ ń pé mi ò kò mọ́ mi lára láti máa tojú bọlé káàkiri káàkiri. Nítòótọ́ nígbà yẹn wọ́n máa ní wọ́n mú òun, wọ́n gbà kan ṣàwọ̀ kan, ṣùgbọ́n Ọlọ́run ò jẹ́ kó ṣẹlẹ̀ sí mi bẹ́ẹ̀ rí. Ẹ mọ̀ bí Ọlọ́run ṣe dá mi ṣá, mo mọ̀ pé ọ̀rọ̀ mi àkàndá ni, àkàndá ni mí, because n tó bá fi lè mú mi compose orin fẹ́ni tó lójú, Ọlọ́run ló mọ bó ṣe ń ṣe nǹkan ẹ̀. Mo ń ṣe àwọn orin fún àwọn èèyàn dáadáa. Mo ṣe orin fún èèyàn nínú gospel, mo ṣe orin fún èèyàn nínú fuji. Inspiration yẹn máa ń wá ní tó bá ti wá, màá sáré grab ẹ̀. Níbo níbẹ̀ sáà tí a mọ̀ nìyí, ọpẹ́ ni bí mo róka bàbá onílé jẹ́, tí n bá gbìyàn lẹ́bẹ̀ bàbá onílé jẹ́, bí ṣe fàkọ̀jẹ̀ bu bàbá onílé jẹ́, ọpẹ́ ọlá yìí ni màá fi yìn bàbá lógo. Ọ̀ka table tiles lórí tí bàbá ṣe mí, ọ̀ka table tiles lórí tí bàbá ṣe mí, lórí tí bàbá ṣe mí ó. Ìran àpọ̀ràpá dẹ̀ ló kọ́gùn sọ́run, dẹ̀ ló kọ́gùn sọ́run, ṣàpọ̀ràpá dẹ̀ ló kọ́gùn sọ́run, dẹ̀ ló kọ́gùn sọ́run. Kọ́gùn sókun tó tún kọ́gùn sọ́sà, bí gàrí ṣe kọ́gùn sọ́dọ̀ àwọn Ìjẹ̀bú, bí gíra ṣe kọ́gùn sọ́dọ̀ àwọn Haúsá, bẹ́ẹ̀ lórí ṣe kọ́gùn sí mi. Ìgbà tí mo wò pé ìgbà tí mo ṣe album àkọ́kọ́ nínú Fuji, mo ṣe ní 2014 mo ṣe album yẹn. So ìgbà yẹn kò sí olùrànlọ́wọ́, kò sí promoter, kò sí nǹkan kan, ṣùgbọ́n ọ̀rẹ́ mi kan ló fi kíní yẹn ṣàánú mi gbà yẹn. But ìgbà tí mo launch album yẹn, nǹkan tí mo believe pé ó yẹ kí n rí kọ́ ni mo rí, nítorí pé nígbà yẹn ó wù mí láti pe Alhaji Pasuma Wasiu Alabi, ọ̀gá wa tí mo fi tọ̀wọ̀tọ̀wọ̀ dárúkọ wọn, but nígbà yẹn kò ságbára fún mi. Mo á wò pé òkè, mo dẹ̀ mọ̀ pé Three Leather ọmọ Bawasi náà ni mo pè nígbà yẹn pé kó bá mi launch nígbà yẹn ní ọdún yẹn 2016. Ọlá pé Paso ló ń kọ́ nígbà yẹn lèmi fi like ẹ̀ láti ilẹ̀, pé Paso ló ń kọ lèmi fi like ẹ̀. Èyí tí mo ti rí ní ìjíṣẹ́ fújì, mo ò lè kà tán, àti torí tí bá rántí ní ọdún kan, bí àwọn ọ̀rẹ́ ládùúgbò wò pé aṣáà wò pé à jẹ́ ká gbé ẹnìkan lọ ṣe promotion fún tí a lérò fẹ́ láti lọ sí Àbújá ní area 10 lọ́dún yẹn. A play tán, à ń bọ̀, wọ́n jẹ́ dá wa dúró, gbogbo ohun tí a gbà wọ́n gbà lọ́wọ́ wa. So ó jẹ́ nǹkan tó pé mo lè gbàgbé láéláé.
Kí lẹ pe title record yín àkọ́kọ́ yẹn?
Ojú Àánú. Category tí mo wà, category A. Bàbá, mo dúpẹ́ fún category mi láyé. Tí ń bá fọ́jú, tí mo bá ya wèrè ńkọ́, ta lọmọ olúwẹ̀ tó máa bá wèrè gbélé, wèrè gbélé débi tó máa ràn lọ́wọ́? Mo ṣọpẹ́ tèmi, Àyìnlá mi ṣọlẹ̀ bọ̀, torí pé tẹrú tọmọ ló dìde fúnràn lọ́wọ́. Mo ní ìgbésí ayé mi, mo fẹ́ kẹ́ bá mi káànú, kẹ́dẹ̀ tún ṣàánú fún mi, torí inú òkùnkùn bírímù ni mo ń gbé jẹ tọ̀sán talẹ́. Bóúnjẹ òwúrọ̀ bá wá jẹ́ kìkì òkúta, báwo ni mo ṣe fẹ́ mọ̀ nígbà tí mi ì fojú rí? Òórùn ọbẹ̀ ni mo fi mọ̀rú ọbẹ̀.
Eléyìí tí mo fẹ́ jẹ́ ṣe rí wípé nǹkan ń bẹ. Tí bá tẹ́ta fetí báyọ̀ ṣubú, ẹ̀rọ Ọlọ́run wá báyìí. Látòkè gbirigidigbi ó dilẹ̀. Ẹni bá mọ̀gbà tí mo bá yọ gbálẹ̀ o, àná àbíamọ ó máa wá ṣe onítọ̀hún. Tó bá jẹ́ṣẹ̀ ní kọ́bọ̀ Ọlọ́run dáríjì mi. Tó bá jẹ́ èèyàn ní fún wọn lówó mi sùúrù mú. Tó bá jẹ́ èèyàn ní ẹ̀jẹ̀bù rẹ̀, mo ní ẹ̀jẹ̀bù rẹ̀. Bó ṣe bàbá mi ló ṣẹ̀yìn o, mo ní ẹ̀jẹ̀bù rẹ̀. Bó ṣe màmá mi ló ṣẹ̀yìn o, mo ní ẹ̀jẹ̀bù rẹ̀. Bó ṣe mí gọ́gọ́ mo ṣẹ̀yìn, mo ní ẹ̀jẹ̀bù rẹ̀. Ẹ̀jẹ̀bù rẹ̀ kẹ́síjú àánú wò mí kí n bá lè ríran, kí n mọ bójú ọjọ́ ṣe rí. Sọpọ́gọ́rin ṣódúdú ní tàbó funfun, àtọ̀sọ́ àtalẹ́ mo sọ pé bákan náà ni. Èmi ò mójú mọ́ ọmọdé bíi pé máa dẹ̀wà máa lẹ̀. Mo wá gbé wọn débẹ̀, báfọ́jú bá ṣàdúrà, ẹ yá ṣàmì o, ẹ ṣàmì o, àmì rẹpẹtẹ. Mi ò dá ọ̀sán mọ́, mi ìdálẹ́ mọ̀. Gbogbo nǹkan tí mò ń ṣe, mi ìfojú mi rí nǹkan kan. Ẹ lórí afẹ́fẹ́ ni mo wà yìí, mi ò tí ì lórí ọ̀fẹ́ láti fẹ́yàwó, mi dẹ̀ tí ì bímọ. Bẹ́ẹ̀ ni, mi tí ì fẹ́yàwó, mi tí ì bímọ. A máa ń yẹnu kọ obìnrin. Ẹ mọ̀ pé téèyàn bá wà nínú pòsíṣọ̀ tí mo wà yìí, tí Ọlọ́run ò bá ti gbádùn rẹ̀, àwọn obìnrin ò kí fẹ́ dúró tì. Then àánú ni kéèyàn béèrè fún. Ẹ pé bẹ́ẹ̀ mo ti fẹ́yàn ọkùnrin àbí bẹ́ẹ̀ Bẹ́ẹ̀ mi no, mi tí ní kankan.
Relationship. But ẹ máa ti dẹ́yìn rí o.
Ààyè normal normal.
Àwọn tẹ̀yìn dẹ́yìn fún yẹn, yín ò sí sọ fún wọn pé ṣán lè fẹ́ yín?
A máa kúkú ń sọ, wọ́n máa láwọn gbọ́ náà ni, but later á tún padà ṣe bó ṣe wù wọ́n.
Age yẹn á ti fẹ́ tó?
Ah, bíi 47 years ma. Ẹni pé tá a bá róbìnrin kan tó bá sọ pé òun like mi, ẹni máa dùn sí láti fẹ́.
Èwo ni record kejì?
Record kejì yẹn, ìyẹn ọmọ àánú nìyẹn, so gospel nìyẹn. Ọlọ́run máa wo mí níran o, ìyanu lọ̀rọ̀ mi fẹ́. Ọlọ́run máa wo mí níran o, má dá mi dá bùkátà mi. Olúwa máa wo mí níran o, ṣó mọ̀ pé mi ò ríran? Omijé ojú mi ń béèrè àánú rẹ, ṣíjú àánú wò mí o bàbá. Mo ná Ọlọ́run máa wo mí níran o, ṣèbí wọ́n nìrànlọ́wọ́ mi. Jẹ́ kí n bá lánàá mi pàdé Olúwa, ṣíjú àánú wò mí o bàbá. Ìyẹn ní ẹlẹ́kejì. Ẹlẹ́kẹta, ẹni Ọlọ́run bá ràn lọ́wọ́ ni mo pè yẹn sà. Gospel ni sà. Ẹni Ọlọ́run bá ṣàánú fún o, kò ṣàánú fún mi. Ẹni Ọlọ́run bá ràn lọ́wọ́ o, kò ràn mí lọ́wọ́. Ìrànlọ́wọ́ òpin síbi kan, èmi gọ́lé rẹ̀ nìkan lọ́wọ́. Ojú mi tó fọ́ yìí ò sábàbí ló jẹ́. Ewé ò ní jábọ́ lára gì kọ́lọ́hún má mọ̀ sí. Ẹ̀bùn orin tọ́lọ́hún fún mi ò má fi gbólúwágá. Olúwa ló tóbi jù tí kò nílò ràn lọ́wọ́. Èèyàn tó bá fẹ́ràn lọ́wọ́ o kò rẹ̀ nìkan lọ́wọ́. Mo ní olóore mi dìde, aláàánú mi dìde o. Abiyamọ kì í gbákùn ọmọ ẹ̀ kó máa tá tí wéré. Àsìkò tó ẹgbẹ́ mi gòkè, olóore mi dìde, ọjọ́ ń lọ. Mo máa ń rò ó, ṣùgbọ́n tí bá tún rò, tí bá tún rò ó, màá tún máa dúpẹ́ pé tí bá ti kú ńkọ́. Mo gbọ́ ni sà.
Tí èwo nìyẹn?
Ah, mo gbọ́ kọ́ tẹ́ ṣe fún Rẹ̀mí. So èyí tó wá díńjà mi gangan gangan, èyí tẹ́ ṣe fún ẹ̀gbọ́n Jasper jẹ́ ẹni tí mo mọ̀. Ṣùgbọ́n tó máa gbọ́ kí n yẹn wá díńjà mi, mo lè sùn mọ́jú. Mo kọ̀ ọ̀rọ̀ yẹn, mo wọ́n yẹn sáwọn ọ̀rọ̀ kan, wọ́n dárúkọ àwọn olórin kan tẹ́ pé ó jẹ́ kí n wò pé ah, láyé yìí. Wọ́n dárúkọ bíi ẹ̀gbọ́n mi Mọ̀rúfà Àdìo Yọ̀síyọ̀, wọ́n dárúkọ bíi ẹ̀gbọ́n Ìsẹ̀mí Etí, wọ́n dárúkọ Ilẹ̀ Fàdákà. Ìyẹn gọ́gọ́gọ́gọ́ ló mú mi ronú mọ́jú pé ah, Ilẹ̀ Fàdákà. Ìyẹn gọ́gọ́ wá jẹ́ kí n ronú mọ́jú pé ah, táwa tó ṣì wà láyé, kì í ṣe pé a pé àánú la rí gbà. Àwa gan, nǹkan tó wà lára wa gan, ó pọ̀ ju nǹkan tó ń gbé náà tó lójú lọ. Lára wa tá àwa tá àríran, àwa tá jákàndá yìí, èyí tó wà lára tiwa ó ju tí tó wà lára àwọn tó lójú lọ. Kọ́ jẹ́ káwọ́ kọ́ gbà wá náà, kọ́ mọ bó ṣe ń lọ. Wọ́n á rí i pé iyọ̀ yàtọ̀ sí maggi. Ẹ a lọ ṣe program ní Fàájì FM. So àwọn èèyàn wá ń sọ̀rọ̀ nípa Uncle Yinka Ayéfẹ́lẹ́ ní pé èlé ń jóná. Wọ́n ní so gbogbo àwọn tí wàá kó nínú ilé. Wọ́n ní ó wá yá, èèyàn kan wá rántí pé ah, ọ̀gá ṣì wà nínú ilé ẹ̀ tí gbé kókó ọbẹ̀.
Fimi Interior, the baba of imported furniture wey dey carry direct container to Nigeria, and our prices are cheaper than Lagos price. Chai! Fimi.
Interior. Àǹfààní ẹ̀dínwó ₦100,000 discount lórí àwọn furnitures wa, chairs, royal settings, contemporary dining and luxury bedding. Bákan náà, ₦200,000 discount lórí Turkish sofa. Èyí tẹ́ ẹ ti kọ́lé gidi tó dùn wò. Hurry up now to enjoy this period of discount to furnish your house and your edifice. Ẹ má dààmú lórí TV shelves mọ́. Imported TV shelves ti wà nílẹ̀ ní Fimi Interior. Kàn sí wọn lónìí fún àǹfààní discount yìí ládojúkọ Zenith Bank, Ìsàlẹ̀ Ìgbẹ̀yìn, Abẹ́òkúta, àti ní àdójúkọ Navy Secondary School, Oníkòkò, Adigbe Road, Abẹ́òkúta. Telephone 08062591058. Àǹfààní discount yìí ti bẹ̀rẹ̀ láti November 1st, 2025, yóò sì parí ní January 31st, 2026. Rí i dájú pé o jẹ nínú àǹfààní náà.
Ọ̀gá ṣì wà nínú ilé ẹ̀ tí gbé kókó ọbẹ̀ gbé. Ah, so ọ̀rẹ́ wọn á jẹ́ kémi gan rò pé àwa náà, tọ́lọ́run bá ṣàánú fún wa, àwọn èèyàn lè jẹ́ lára tàwa náà. Òun ló mú mi ṣe ṣábọ̀mù kan ipe ẹni tọ́lọ́run bá ràn lọ́wọ́, ẹni tọ́lọ́run bá ràn lọ́wọ́ yẹn. Ìgbà tí mo ya fídíò ẹ̀, kì í ṣe pé kó mo fi tọrọ owó, mo fi sọ pé kọ́lọ́run tọ́lọ́run kó fẹ́mi náà lọ́wọ́ sókè, èmi gan lè ṣàánú fáwọn èèyàn. So òun ló yẹ kí n ṣàwọn ọ̀rọ̀ yẹn bẹ́ẹ̀. Pé nígbà táwọn ní God school ni pé kọjá tó lè rí wa, ṣùgbọ́n nǹkan tó mo rí ní Stephen ni pé tó bá fẹ́ ṣe program, wọn kì í pe àwa tó yẹ pé a ní ajá kọ̀ǹda báyìí, wọ́n máa ń pe àwọn ara wọn. So nǹkan yẹn gan ló wá kí ní bí mi pé wò ó, ìyá kọ̀dé lọ jókòó síbi kan, ò ní iṣẹ́ kankan ṣe. Bí èèyàn bá kó lọ bẹ̀kọ́ tí wọ́n bá kó jókòó sílẹ̀, ó pì ẹ̀ lọ́yẹ kí n kó wá wò pé wò ó, jẹ́ kí n dúró lórí ọwọ́ mi jẹ́jẹ́ mi. Àwọn olórin tó wù mí láti bá ṣeré wọ́pọ̀, látòrí Alhaji Ajibola Pasuma, then Alhaji Sulalawo Malaika, Alhaji Òṣùpá. Ó máa wù mí pé tọ́lọ́n bá kọ́ lè jẹ́ kí iṣẹ́ pé màá ti wọn pọ̀, inú mi máa dùn gan. Ọ̀rẹ́ tó ṣe fún mi, Ọlọ́run kò lè gbé èyí tó tún kù tó fẹ́ ṣe fún mi lèmi wò. Tètè dá mi lóhùn káyé máa ṣe béèrè wípé ta lọ́lọ́run tèmi kémi dé lẹ́nu ọpẹ́, torí lójoojúmọ́ ni má gbìyànjú kí má dò lórin tó ti expire, kí má sì wá wù sáwọn tó máa ṣàánú mi. Ẹ̀mí gbéraga kọ́lọ́ má fi sọ̀rọ̀ mi. Ọlọ́run tó ga jù ayé lọ, Ọlọ́run tó ga jù ọ̀run lọ, Ọlọ́run tó ga jù ayé lọ, Ọlọ́run tó ga jù ọ̀run lọ, ọba tó fìdí ayé sọlẹ̀ sórí òkun, ọba tó gun ìgbín lẹ́ṣin, atóbi ju àwa máa rí dídì ṣẹrẹ, àdìtú ni kò sálákàwé yẹ láyé àti lọ́run. Arúgbó ọjọ́, mojúbà rẹ, mo ṣèbà rẹ, ọba tó ní ìgbà màmá jaya lolo, ẹ̀rù ẹ̀ ń bà mí o, Jehovah, ìwọ nìkan lọ́ba láyé yá ti lọ́run, kò máa sọ bá bí ẹ kì í fìgbà kan bọ̀ kan nínú. Ọlọ́run wa kiri ṣoore, mo gbé ọ̀gá o, mo fi forúkọ rẹ̀ bàbá o, Ọlọ́run tó ga jù ayé lọ, Ọlọ́run tó ga jù ọ̀run lọ, Ọlọ́run tó ga jù ayé lọ, Ọlọ́run tó ga jù ọ̀run lọ, ọba tó fìdí ayé sọlẹ̀ sórí òkun ìgbín lẹ́ṣin, atóbi jù àwa máa rí dín níṣẹ́rẹ́, àdìtú ni kò sálá fi ẹ láyé àti lọ́run. Ṣọ́ọ̀ṣì sílẹ̀ ni mo ń lọ, Celestial. Mo bẹ̀rẹ̀ láti, mo lè sọ pé látọwọ́dé mo ti bẹ̀rẹ̀ sí ní lọ sí Sẹ̀lẹ̀, ṣùgbọ́n ìgbà tí mo dé ní wàyà ní Èbúté Mẹ́ta ni Ọlọ́run ló ó wá jẹ́ kórè ọ̀fẹ́ yẹn pọ̀ gan nínú Sẹ̀lẹ̀. Ṣé báyìí báyìí báyìí, mo lọ sáládé wúrà. Tí mo fi fújì lẹ̀ tí mo fi wọ gospel ni pé ìgbà tí ó sì ràn lọ́wọ́ tẹ́ pé nígbà yẹn, gbogbo ibi tá a bá dé nígbà yẹn pé kọ́ tiẹ̀ help wa, wọn ò ní dá wa lóhùn. Mo ṣe kókó wá rò pé wẹ́ pé ká tó wọnú gospel, ṣùgbọ́n a dẹ̀ wọnú gospel náà, a dẹ̀ rí pé gbogbo ẹ̀ náà ó fẹ́ fara jọra wọn bọ̀. Mo rí pé fújì tí wàá gbéra padà lọ́wọ́ yìí, lèmi kan ṣe wá wò pé ẹ̀bùn tọ́lọ́run fún mi náà ni. Mo dẹ̀ máa ń rí nǹkan táwọn èèyàn máa ń ṣe. Èmi náà wò pé èmi náà lè ṣe àwọn nǹkan báyìí. Mo ṣe kó wá wò pé wẹ́ jẹ́ ń padà sí padà. Ẹni tí Ọlọ́run lò fún mi ni ọ̀rẹ́ mi bí ọmọ ìyá mi, torí ó ti kó iná rẹ̀ láti kékeré. Ẹni yẹn ni àwọn ni mo lè pè ní èjìká tí ó jẹ́ kí ẹ̀wù jábọ́. Òun náà ni Ọlọ́run Tóyìn Àtúnbí. Òun lọ̀rẹ́ mi, òun ni mánéjà mi, gbogbo ẹ̀. Mo lè sọ pé òun lẹ̀gbọ́n mi, torí àwọn ló jẹ́ ká ti ronú kú. Mo ti ronú gbà pé fẹ́ pọ́ sára mi nígbà tó sí nǹkan kan. Kò sí téèyàn wá téèyàn ò rí láyé, kọ́ ló ń ṣàánú wa ni bàbá mi. Ìgbà yẹn aròpá fẹ́ gbé májèlé jẹ ńgbà yẹn.
Olúwa, mo fẹ́ àánú rẹ̀. Olúwa, mo fẹ́ àánú rẹ̀. Lára wọn tó máa dìde ìrànlọ́wọ́, ṣíjú àánú wò mí. Olúwa, èmi fẹ́ àánú rẹ̀. Olúwa, mo fẹ́ àánú rẹ̀. Mo fẹ́ kó dìde ìrànlọ́wọ́, ṣíjú àánú wò mí. Mo fẹ́ kó dìde ìrànlọ́wọ́, ṣíjú àánú wò mí. Mo fẹ́ kó dìde ìrànlọ́wọ́, ṣíjú àánú wò mí. Ẹ mo fẹ́ kọ́ tó bá kọ́ máa pè mí fẹ́rẹ́ kọ́ dẹ̀ ẹ mọ̀, torí ẹ nípò tí mo wà yìí, mo lè máa lọ tọrọ bárà, ṣùgbọ́n tó bá ní nǹkan ṣe kọ́ pè wá, àwa náà ẹ̀bùn wà lára wa, kọ́ má rò pé bá torí pàtí ríran pa lè jẹ́ nǹkan kan. Ẹ̀rọ bá mi sọ̀rọ̀ mi ní 07038488549, 07038488549 tàbí 07055437547, 07055437547. Ẹ bá rẹ́ni tó sọ pé òun lọ́ba fọ́jú, ẹ fi wọ́n sílẹ̀, wọ́n polówó ṣòlè ní. Ẹ bá rẹ́ni tó sọ pé òun lọ́ba fọ́jú, ẹ fi wọ́n sílẹ̀, ọ̀pọ̀lówó ṣòlè bọ̀ ni. Mo ní ọpọlọ orí mi Ọlọ́run ò gbà, ohun ẹnu mi ṣé bí kò dẹ̀ há o, ojú mi tó fọ́ kò ní má lè pèdè, má pèdè tó pérégedé. Èmi àkọrin àtàtà fáwọn tó mọ ìyá àlùjọ àgbọ́kọ̀ sára orin ìjìnlẹ̀ tó bá gbà mu. Mo dángájíyá, mo tó gbàgbà sùn lọ́yẹ, mo tó gbàgbà sùn lọ́yẹ ló bí ṣe ti máa ẹ jẹ́ kí gbàgbà dẹkùn kí kedere bẹ́ẹ̀ wò tàbí ṣùgbọ́n ó sì ń bẹ. Màfọ́ni dábìrà tó lọ bí ilẹ̀ bí ẹni tí lálàbálù tó wọn akutuku jẹ̀ tún máa wù. Nígbésí ayé mi, mo fẹ́ kẹ́ bá mi kánú rẹ̀ tún ṣàánú fún mi, torí inú òkùnkùn bírímù mo gbé jẹ tọ̀sán talẹ́. Bọ̀sọ́pọ̀gànrín ṣódúdú ní tàbọ̀ funfun, àtọ̀sán àtalẹ́ mo sọ pé bákan náà ni. Èmi ò mójú mọ́ ọmọdé bíi pé má dẹ̀wà máa lẹ́. Mi ò mójú mọ́ ọmọdé bíi pé má dẹ̀wà máa lẹ́. Èmi ò mójú mọ́ ọmọdé bíi pé má dẹ̀wà máa lẹ́. Ee, bí ṣe wẹ̀kún ayé já, bí ṣe wẹ̀kún ayé já o, bí ṣe wẹ̀kún ayé já láláì rírọ̀ṣẹ́. Tí bá sọ pé kò ṣòro, mò ń tanra mi jẹ. Ẹgbọ́n kìdẹ̀ lódù tó ká fojú ríran ká mọ̀ bí à ń dorí kọ. Ọ̀pá láńbá mo sọ pé ó ń bẹ nílẹ̀ o, òkè gegere pẹ̀lú kótó giriwo wọ́n ń bẹ lọ́nà tèmi ò lè fojú rí. Askari dẹ̀ lè mọ́ ọ̀kadà, wọ́n dẹ̀ lè mú mọ́tò. Askari dẹ̀ lè mú mọ́tò, wọ́n dẹ̀ tún lè mú ọ̀kadà. Nínú afọ́jú olórin, èèyàn tó ṣe bí ṣọlẹ̀ ìbọn ò tí ì sí. Ṣe bá lágbára lọ̀gá ọ̀lẹ nínú afọ́jú, èmi Olúṣọlá ní bàbá wọn. Ṣòro ló pa wọ́n yìí ṣe lọ́lọ́ jòróró. Ẹni jòróró ẹbí ṣó lágbójẹ̀dì nílé, tí ó bá ti lágbójẹ̀dì àmà yọ̀rọ̀bọ. Ìròbáyọ̀ nídìí alábòsí, àfi tó bá tẹríba kí robo rẹ̀ tó wọlé. Àbíṣẹ́ ti fà àfọ̀ṣẹ tọ̀run mi la. Kó ṣe kó ṣe ṣe bí yẹn ti lákòṣẹ. Ọ̀rọ̀ tẹ́mi bá sọ ò ti lọ̀rọ̀ àṣẹ. Èmi náà kọ́, Ọlọ́run ló ń fún, Ọlọ́run ló ń fún wa ṣe. Má fọwọ́ gbẹ̀yìn lọ́rọ̀ mi, bàbá o. Má fọwọ́ gbẹ̀yìn lọ́rọ̀ mi, Ọlọ́run ọba. Má fọwọ́ gbẹ̀yìn lọ́rọ̀ mi, bàbá o. Má fọwọ́ gbẹ̀yìn lọ́rọ̀ mi, Ọlọ́run ọba. Ee, torí pé ẹni tí ò lówó kò ní wàá happy o, kò ní lẹ́nu láwùjọ, á dàbí ẹni tí ó sì láyé. Má fowó gbẹ̀yìn lọ́rọ̀ mi, Ọlọ́run ọba. Má fowó gbẹ̀yìn lọ́rọ̀ wa o. Àmín. Ìlàyé Elédùmarè yé. Àmín.
Ètò ẹ̀ kásì ọ̀rọ̀ ẹ̀ bó ṣe dùn ló ń kọ́ ni lọ́gbọ́n tó ayé ń fẹ́.
Ìròyìn ayọ̀ rèé fún gbogbo ẹni tó wà ní London àtàgbègbè ẹ̀. Arahim Afro-Caribbean Cash and Carry, import and export of African foods, also help to pay school fee in UK for Nigeria with money transfer to UK and back to Nigeria. Arahim Afro-Caribbean Cash and Carry wà ní Rainham, Essex, RM139 YS, Upminster Road, South Rainham, London. Gbogbo èyí tẹ́ wà ní London pátá, ó yá, ẹ nìṣó lọ́dọ̀ Arahim Afro-Caribbean Cash and Carry. Ibẹ̀ gangan ìfọ̀kànbalẹ̀ wà.